Yorùbélì.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko ní Nàìjíríà wa yìí àti ní gbogbo àgbáyé pátápátá. Orúkọ tèmi ni Michael ọmọ Adébáyọ̀. Ètò kan ni mo fẹ́ fi tó yín létí ní àsìkò yìí. Kí ni orúkọ ètò náà? Òun ni Yorùbélì. Ètò Yorùbélì. Ètò yìí jẹ́ ètò tí ó jẹ́ wípé a ó máa fi èdè Yorùbá àti Bíbélì, a ó máa fi wọ́n wọnú ara wọn. A ó máa fi èdè Yorùbá béèrè àwọn ìbéèrè nínú Bíbélì tí a kò sì ní fi èdè mìíràn là láàrin rárá. Àwọn ìbéèrè yìí kì í ṣe ìbéèrè tó le rárá, ṣùgbọ́n ohun tí a fẹ́ ni wípé báwo ni a ti lè kóra wa ní ìjánu láti má sọ èdè mìíràn pẹ̀lú èdè Yorùbá. Nítorí náà, ìwọ tí ó bá wù láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, tàbí ẹ wò wípé ètò yìí ó dára, ẹ wá wò pé kí ẹ ṣe onígbọ̀wọ́ wa, tàbí ẹ fẹ́ polówó ọjà yín ni, àyè wà fún yín láti ṣe bẹ́ẹ̀. Ẹ lè pè wá tàbí kí ẹ kọ àtẹ̀ránṣẹ́ yín ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú òǹkà èyí tí yóò máa hàn lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ní sáà tí ẹ fi ń wò wá yìí. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, àwọn tí a ó máa gbà láàyè jù òun ni àwọn ọmọ wa láti ọmọ bí ọdún 1 sí ọmọ ọdún 25, láti ọmọ 1 year old dórí 25 years old, òun ni a ó máa gbà láàyè jù. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́ láti mú kí ètò yìí kí ó lè máa lọ síwájú nípa wípé ẹ ó ṣe onígbọ̀wọ́ wa tàbí tí ẹ ó máa kàn sí wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àdúpẹ́, a ó máa retí yín. Ó dàbọ̀.